A lot of blood, please.
There's fire all over the city, no one can sleep. And everyone around me say that nothing was heard or seen. Woke up in a city that couldn't sleep. It's burning everywhere and still nobody cares. You should see how the people.
Wọn ò ní ṣe anything. Tó bá ti wọlé, tó bá ti gbàgbé wa nìyẹn. But àwọn yẹn máa gbà bag of rice, àwọn ò kí ń gbà ó.
Problem gbogbo nǹkan tẹ́ sọ, ẹ̀rà ẹ̀rẹ̀ ti sọ problem ẹ̀ 5,000 àti rice.
Ẹni tó bá ṣe dáadáa, wọn ò ní fún gbàgbé ṣe. Ẹ máa gbé wọn wọlé, ẹ máa gbé wọn wọlé. Bag of rice kí ni kan ti ń gbọ́jọ́ làwọn pọ̀ Because mi ò lè solve problem náà.
Bẹ́ẹ̀ni. So mummy, kí lẹ wá Kí ni solution
Kò sí náà, wọ́n máa ń jà 5,000 gbàgbé nìyẹn. Àwa gangan la àwa.
Okay.
So ní a ní kan bá wa tún bẹ̀rẹ̀ ṣe látà nídìí mẹ́ à nípa school àwọn ọmọ, nípa ìwé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń fún wọn níbi wọn kọ́ bá wa nídìí àwọn change àwọn something like that. Public school dáhùn àwọn ọmọ tó lọ sí primary school, kò sí kankan tó fún wọn, especially tó lọ fún méjì àbí May 4 àbí kí wọ́n ṣe tó kọjá yìí.
To fight the fight. You should see how the people believe still. They say help from heaven will come soon. Oh, oh, brother. Oh, oh, I know you remember. No good turn in the city.